Látijọ́ táláyé ti dáyé láti mọ̀ pé ojú lalákàn fi ń ṣọ́rí. Òun náà ló sì bí gbólóhùn ààbò ara ẹni làbòlú láti wá pèsè ààbò tí ò lẹ́jà ń bákan nínú ní tìbútòrò ilẹ̀ Yorùbá, ká lè fòpin sí gbọmọgbọmọ ìkọlù ojoojúmọ́ tí ń wáyé látọwọ́ àwọn kọlọ̀rọ̀ sí agbésùmọ̀mí, ọ̀jálẹ̀ òǹlẹ̀ bo tiẹ̀ lẹ́yìn tí ń gbéni pamọ́ gbowó, tí wọ́n ń ba nǹkan oko wa jẹ́, tí wọ́n ń kọlù ilé ìjọsìn ṣekú pani bí ẹran, àwọn tí ń fẹ́ràn dídà bójú dẹ̀mí àwọn èèyàn wa légbodò, àtàwọn tí wọ́n ní lá àfi káwọn ó gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́ sọ́ di tiwọn. Ṣé má foko mi ṣọ̀nà ẹ̀ẹ̀kan làákọ̀ kí késekése ó má bàa wá di kàsàkàsà mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá, kí wọ́n má fòlù fọ́ wa ládòó ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ tó ń ṣiṣẹ́ fún ààbò ilẹ̀ Oòduà tá a ṣẹ̀ṣẹ̀ kó jáde láìpẹ́ yìí. Èyí àkójọpọ̀ gbogbo ẹgbẹ́ tá à ń pè ní àpapọ̀ ẹgbẹ́ aláàbò ilẹ̀ Oòduà, Yorùbá Homeland Defence and Security Initiative, lábẹ́ àkóso ọ̀mọ̀wé Victor Taiwo, ṣe ń pe gbogbo wa pátápátá àtolórí àtẹlẹmù sí pàdé àpérò lórí ètò ààbò ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìfilọ́lẹ̀ ètò ìkówójọ sínú àsùnwọ̀n tá a pè ní Yorùbá Land Security Trust Fund láti wá gbòdẹ́kun fáwọn àjòjì gòdògbò tí òróró rò wá nílẹ̀ Yorùbá. Ètò yóò wáyé nínú gbọ̀ngàn Ọba Okùn Adéṣíjú Adé Memorial Hall nílùú Ilé-Ifẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ 18 oṣù kẹjọ ọdún yìí, Thursday 18th August 2022, bẹ̀rẹ̀ láago 11 àárọ̀ gẹ́gẹ́. Ọ̀pọ̀ lóko lókì ni ó wà ń bẹ̀. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, His Imperial Majesty Ọba Babátúndé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀ọ̀ni Ilẹ̀ Ifẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Olóyè Abíọ́lá Dòsùnmú, Yèyé Oòduà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, His Imperial Majesty Ọba Frederick Ọbátẹ́rù ẹni tí Ọlọ́run dá kírun tán, Olúgbò ti Ùgbò ńlá, Dr Mike Adenuga, Evangelist Mrs Fọlọ́runṣọ́ Alákìjà, Pastor Iye Adébóyè, Alhaji Daoud Makanjuọlá Akínọlá Didamak, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùbọn Àràbà Àgbáyé, olùbánisọ̀rọ̀ àpilẹ̀kọ ní Ambassador Dr Yẹmí Farounbi tó fi mọ́ akọgun Tọ́lá Adéníyì àti Elder Dr Táyé Ayọ̀rìndé. Olùgbàlejò àgbà ní gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù. Gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá látòrí àwọn gómìnà wa, ọ̀tọ̀kùlú, orí adé àtọrùn lẹ̀kẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀gágun fẹ̀yìntì, àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá, àwọn olórí ọlọ́jà, àwọn olórí ẹlẹ́sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ là ń retí ń bẹ̀ o. Olùkéde ọ̀mọ̀wé Victor Taiwo, olórí fún gbogbo ẹgbẹ́ ìlọsíwájú ilẹ̀ Oòduà.